Tí wọ́n ń pariwo Ládọjà, Ládọjà, pé Ládọjà lòún fẹ́. Wọ́n ní kó wo ohun tí Ládọjà ń ṣe fún tó fi fẹ́ràn Ládọjà, wọ́n ní kó ṣe ohun tí ó fi fẹ́ràn rẹ̀ fún. Pé fún di èyí, mo ti ní kó mọ lọ lé rẹ̀ nísìkọ́ lọ sùn. Bàbá sọ fún ìjọba àyíjọ́ náà lọ. Bàbá ní mo lọ ilé ẹ̀kọ́ lọ sùn. Mo ní bàbá wọ́n lè pé àwọn tàǹkì wá wọlé yẹn lóru o. Bàbá ní kò tó bẹ́ẹ̀ sẹ́ẹ̀. Ó ní wọlé ẹ̀, wọ́n lọ lé ẹ̀. Bá kọ̀ lílé, mo ń retí pé wọ́n máa wo lóru jọ yẹn, wọ́n wá. Mo ń retí jọ́ kejì, wọn wá. Ìgbà tó wá di jọ́ kẹta, mo máa sọ fún ajá wa pé fún wọn wá o. Ajá wa ti wọn wá, bàbá wa ní kí wá. Bàbá wa lọ bá nu government house. Bàbá ni mo fẹ́ràn Sunday jù ọ lọ. Yàtọ̀ nígbà tí bá jọ máa ń ronú ara mi pé irú àwọn bàbá wọlé sóyún ká ń wá rò mí wá síkú tọ́nu ká lè ní. Wọ kan tó wà dẹ́ kẹ̀kẹ́ tó bá kà á Bẹ́ẹ̀ lọ́n ti mọ̀ dé.
Fùlùfùlù jèrò.
Tó jẹ́ pé dídé tèmi gẹ́ ló ṣàǹfààní fún ọ gan.
Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Tó ọ̀ràn ẹ̀wòrì tó ti dá, èmi gẹ́ lè bọ́ parí ẹ̀. Ọwọ́ á ń bínú kí
Kò ní bọ́nú ọ̀ràn tó dá òun lẹ́yìn.
Gbà tó ti wá ń bẹ lọ́hùn pé kí mọ́ dé yẹn, mi fi ọ sí kóòtù Ọlọ́run. Èmi ò ní ṣépè fún ọ. Gbogbo ẹni tẹ́ ń bẹ lọ́hùn kí mọ́ dé, ẹ̀yin Ọlọ́run.
Àwọn ọ̀nà Ọlọ́run.
Èmi ò ní ṣépè, mi ò sì ní súre, ṣùgbọ́n mo fi sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ àwọn tí mo dẹ̀ dé tí wọ́n dùn, Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò jẹ́ mi yóò dùn kalẹ̀ ní. Ẹ wá ń gbè mí ní òòṣà. Ẹ̀ ń tẹ̀ mí lọ́run ni. Ọ̀dọ̀ wá dẹ̀ ń tẹ̀lé òòṣà wà nílẹ̀ sà. Nínú ọkàn wa Ọlọ́run wọ́n lòòṣà wọ́n lọ lágbára jù lọ. Sáà mọ gbàmí bó ṣe rí mi. Gbàmí bó ṣe rí mi. Ọlọ́run bá lọ gbàmí bó ṣe rí mi. Mo fi wà lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi kan fẹ́ dé mọ́. Wọ́n wà sí ìlú bàbá mi mọ́ ni wọ́n ronú. Mọ́tò Ọlọ́run rínú mi, ó sì rọ́kàn mi. Ìyá máa ń sọ fún ẹ pé ìwọ tó bá bú mi ọ̀wọ́ Ọlọ́run mi ò kúkú ṣe kankan fún ẹ. Ọ̀gá ń bú mi náà ni ọkàn déédéé kan hétí mi láì ṣe kankan fún ẹ. Kí ló hétí mi fún?
Àbí?
Kí ni mo ṣe fún ẹ? Ìwọ tó dé ọ̀fẹ́ kí n dé mọ́ náà ní ìsìn, kí ni mo ṣe fún ọ? Dídé mi kò dí oore tiẹ̀ lọ́wọ́. Àìdé mi kò dí tiẹ̀ lọ́wọ́. Kí ló wá bẹ́lọ́run kí mi náà ó dé kí n gbàdá sídìí ẹrù mi fún? Bí n bá kẹ́rù mi lẹ̀ fún ọ ní lẹ́yìn sí, o ò lè débẹ̀.
O lè jogún ẹ̀.
O ò lè jẹ́ ẹ̀. O ò lè jogún mi, àwọn ọmọ mi ló ní. Kí wàá lọ́wọ́ ń gbàdúrà kí wọ́n dé fún? Kò dá bẹ́ẹ̀. Dídé mi tí ọba dẹ̀ tẹ Ọlọ́run, nígbà tó Ọlọ́run ló dẹ̀ ní dé. Ọlọ́run náà ló lè bájà, kìí ṣe mi báwọn.
Àbí?
Torí pé dídé mi ní ìsìn, Ọlọ́run ló jẹ́ ń dé. Nígbà tó Ọlọ́run pàkàn mí, Olúbàdàn, bàbá mi dáadáa, Ọlọ́run ọba tó bá mi dá sí. Tọ́lọ́run ló sábà bí àti lọ bẹ bàbá mi Aṣíwájú Bọ́lá Tinubu, tí bàbá sì gbẹ́bẹ̀ mi.
Olódò
Tó sì ní mo bọ̀ nílé, tó wà ní tiẹ̀ tó ń bínú, wọ́n tó lè dá mi kúlẹ̀, tó lè dá mi gbà á lẹ̀, ọkàn wa ń bínú pé mọ́ dé. Kí wọ́n lọ ń bínú fún? Tó bá jẹ́ pé gbogbo ilẹ̀ ńlẹ̀ tó ti tà, tó sì mọ̀ pé gbogbo ti dé yóò yíwọ́ náà ni. A lè mọ́ bọ́ dá sí ká fi ọ́ lẹ̀.
Àbí wọ́n ta ọgbẹ́ lọ.
Wọ́n lè wà kan tó wù tó mọ̀ pé tí n bá dé, wọ́n lè mẹ́jọ rẹ̀ wá dọ̀ mí. Wọ́n lè mẹ́jọ rẹ̀ wá gẹ́gẹ́ bí ẹ̀wọ̀n ọjọ́ wọn sáà fílẹ̀ ohun tí òfin já dé fún náà nìyẹn.
Lásìkò lára rẹ̀.
Tó gbogbo ẹni tí wọ́n ń bẹ lọ́run pé ká mọ́ dé, ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ mọ́ síbẹ̀, ẹ mọ́ síbẹ̀, ẹ dákun àti dé. Ẹ gbà fọlọ́run.
Mo lè fi sinmi.
Bàbá wa Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Ọlọ́run wa wọlá kíkẹ́ bàbá, bàbá ti wà lọ́dọ̀ Ọlọ́run, bàbá ń rí wa, àwọn òrí bàbá. Gbogbo àwọn tí ó wà ní ẹ̀mí bàbá láti mọ bẹ́lọ́run fún ilé ayé tá a wà yìí, kọ́lọ́run bá wa fi ìrántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá lọ́kàn, kọ́ mọ bá bẹ́lọ́run fún kẹ́mi bàbá Tinubu yẹn ó gùn, kọ́lọ́run jẹ́ ìjọba pẹ́, kọ́ jẹ́ dìgbà tó bá wù, kọ́lọ́run wọlá wípé ó dùn ẹ̀mí nú, kọ́lọ́run tó bàbá Tinubu nú.
Àmín ya Allah.
Ọlọ́run ọba wọlá títóbi àti ìfẹ́ Bàbá Àjàní Bello tọ́lọ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ bàbá dáadáa, ọba ń jọ jímọ̀ wo lórí burúkú tó ní bàbá rẹ̀ ọ̀dà wọ́n bẹ́ẹ̀ lọ́n kí bàbá rẹ̀ kú jọ́ bẹ́ẹ̀ pé ọ̀sẹ̀ gẹ́gẹ́ ọjọ́ Sátidé bàbá rẹ̀ ó kú tó yóò burú.
Kó mọ̀ fi ilẹ̀ fọ́tà mú.
Bàbá tiwa làjàní, bàbá tèmi ni bàbá Muyideen Àjàní tọrọ dá sí mi. Wọ́n tó bá sì bú bàbá Muyideen Bello Àjàní tó ń sọ pé orí rí bàbá rẹ̀ burú, bàbá rẹ̀ ọ̀dà lọ́dọ̀ Ọlọ́run, bàbá tiẹ̀ olórí bú bàbá rẹ̀ tó dá lọ́dọ̀ Ọlọ́run, wọ́n Ọlọ́run. Bàbá wa mi wá kú tọ́nu mo tó tún sọ tí ìṣerọ́ tí má parọ́ kọ́lọ̀ ń béèrè lọ́nà tó bàbá tó fún mi. Bàbá wa mi wá kú tọ́nu irú bàbá Muyideen sírú mi kọ́lọ̀ jẹ́ bàbá yẹn ogun. Dáṣọ nígbà mi ti bá jọ máa ń ronú ara mi pé irú àwọn bàbá wọlé sóni ká ń wá rò mí wá síkú tọ́nu ká lè ní. Wọ kan tó wà dẹ́ kẹ̀kẹ́ tó bá kà á Bẹ́ẹ̀ lọ́n ti mọ́ dé.
Fùlùfùlù jèrò.
Tó jẹ́ pé dídé tèmi gẹ́ ló ṣàǹfààní fún ọ gan.
Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Tó ọ̀ràn ẹ̀wòrì tó ti dá, èmi gẹ́ lè bọ́ parí ẹ̀. Ọwọ́ á ń bínú kí
Kò ní bọ́nú ọ̀ràn tó dá òun lẹ́yìn.
Gbà tó ti wá ń bẹ lọ́hùn pé kí mọ́ dé yẹn, mi fi ọ sí kóòtù Ọlọ́run. Èmi ò ní ṣépè fún ọ. Gbogbo ẹni tẹ́ ń bẹ lọ́hùn kí mọ́ dé, ẹ̀yin Ọlọ́run.
Àwọn ọ̀nà Ọlọ́run.
Èmi ò ní ṣépè, mi sì ní súre, ṣùgbọ́n mo fi sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ àwọn tí mo dẹ̀ dé tí wọ́n dùn, Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò jẹ́ mi yóò dùn kalẹ̀ ní.
Àmín.
Wọ́n dùn pé Ìgbòho ti dín sí ilé rẹ̀. Ọlọ́run ṣe o, Ọlọ́run bá yóò jẹ́ káyé kí ni yóò dùn kalẹ̀ ní. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ní pa yín o. Ọlọ́run nínú mi sí yín o, Ọlọ́run ní pa yín o. Bàbá mi Olúbàdàn.
Abdulrasheed Adéwọ̀lú Ládọjà.
Senator, governor, Àkànmú Adéwọ̀lú
Ládọjà.
Arùsà wà.
Àrùsáwà Ọládọjà.
Kẹ́kẹ́kẹ́kẹ́.
Bàbá yẹn ló sì mọ̀ tó mo ní bàbá.
Àmín.
Àṣẹ Ọlọ́run tí ó ní dúró pẹ̀lú bàbá àsọmọ tó ń gbé mi lọ. Ọlọ́mọ pé tí wàhálà yẹn bá dé mi lẹ́nu kankan tí ó yọ mí. Ilẹ̀ bàbá gúndé tó lè mọ sáré kiri tẹ́ mọ bí wọn bá fẹ́ gbọ́ tẹ́ mọ bú ọ tẹ́ mọ tó bá ó ti kú. Àṣọ Ọlọ́run mọ̀ mọ̀ paládọjà mọ́ fún mi pé fọkàn ẹ balẹ̀ sáwọn kó ń bẹ sádùúró ilé tó ń sin wọn àwọn ará ọjọ́ òní kọ́ ọjọ́ ọ̀la rẹ tó lọ dáhùn tó gbára bàbá rẹ òní ká bàbá tó kù fún ọjọ́ bọ̀ ẹjọ́ ẹ̀ náà Ládọjà. Ọlọ́run wa ló Ládọjà àpapọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá, àwọn bàbá Olúgbọ́n Olúgbọ́n bí bá pe bàbá yàrá gbé bàbá tí bá parọ́ kọ́ ló ń béèrè tí bá pe bàbá Olúgbọ́n la bàbá tí wọ́n ń parọ́ ni.
Kódà.
Ẹ mọ dá mi tí bá ti ń parọ́ jà bá.
Kọ́ọ̀lì yẹn ò ní tí ì délẹ̀.
Tí n bá ń fúláṣì bàbá Olúgbọ́n yẹn báyìí, tí fúláṣì yẹn bá ṣe para tí fóònù yẹn ọ̀gbọ́dọ̀ tí ì dùn tí bàbá yẹn ò ní gbé sọ́dẹ̀ màá ní kábíyèsí kẹfẹ́ sà sọ wà ókè màá ní mo wà fún bàbá mi ní kí n gbóhùn náà ni mọ́lẹ̀ lẹ́ni tí n bá fẹ́ pè é lóògùn mo lè pè é ẹgbẹ́ mo wá rí pé mo wá ń tẹ̀sí tó pè mí lọ́la lóògùn náà mo gbé àdékọ́ sáwà lálàáfíà àwọn bàbá kan nìyẹn.
Àṣẹ̀yìndé wọn o, ẹ̀kọ́ àkúnmọ́ra o, ẹ̀kọ́ àṣẹ̀yìndé wọn. Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, Ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà, Ọlọ́run bá ṣàánú yín, ọjọ́ yín ó dalẹ̀, ẹ̀mí yín ó gùn, ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí dáadáa láìpẹ́ méjì Ọlọ́run bá ọláyàjọ́ ọjọ́ òní ọlá fún ọlá fáyà fún ọlá haúlá wàlá kó àtà ìlà
Allah Allah.
Wa náà mú mọ́ra.
Olóyè, àwa náà mú mọ́ra ni, wàláhì làzim. Gbogbo ayé ló mọ bẹ́ẹ̀ ti fẹ́ràn bàbá tó.
Bẹ́ẹ̀.
Bí bàbá náà sì fẹ́ràn yín tó.
Bẹ́ẹ̀.
Bàbá ò ní gbogbo sí tí wọ́n lè sọ nípa olóyè, ẹ fọmọ mi lẹ̀. Èmi mo ní, èmi mo bí. Gbogbo ń tẹ́ ń wí irọ́ ni. Nígbà bá dé yóò ṣàlàyé fún mi. Wàláhì kò sírù nǹkan lọ́dọ̀ lè gbé tíyàn bá gbé ọ̀rọ̀ olóyè wá sọ́dọ̀ bàbá yẹn, ọ̀rọ̀ kìíní kan, ọ̀rọ̀ kìíní kan, ah, ẹ̀yin náà sì ni bàbá rẹ̀, ẹgbọ́n mi, ẹ̀yin náà àròdùn lẹ́ ń rò. Nígbà bá ṣe ṣe tí tó ń wí o lè sọ lójú ẹ̀ bó bá dé. Kódà Abbas bá ń pe Sunday fún mi. Nígbà wọn bá sì dé, ẹni títí ń ṣe tó ti ń ṣàgbàjà lẹ́yìn ní òdùnkẹ́ wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ń bò ń sọ̀rọ̀ rẹ̀. Ìyá wa, ẹ̀dá kò tó lọ yìí náà wọ́n. Ẹ̀dá kò tó lọ, ẹ̀dá kò Ọlọ́run bá ní kẹ́ bàbá.
Bàbá dáre bàbá wà ní wà kùtù wà ní.
Bẹ́ẹ̀.
Bàbá ní Sunday ní ọ̀bọ̀ ọ̀bẹ. Bàbá ní Ọlọ́run ìfẹ́ tí Ọlọ́run ní sí àwọn àti ìfẹ́ táwọn ní sí mi. Bàbá ní olùgbé pé wà Nàìjíríà lálẹ́.
Wàláhì bó ti rí nìyẹn. Bó ti rí nìyẹn.
Ibi tí bàbá tó wá bá mi yẹn kò gàgà, kò sí lift, step náà lè máa gùn. Wọ́n dẹ̀ kó security síbẹ̀ tó pọ̀ gan. Ẹ̀dá bá ti wà nílẹ̀ pẹ̀lú èjì bàbá gùn òkè yẹn. Yàtọ̀ fún tinú prison, bàbá wọn prison yẹn o. Bàbá gòkè wá bá mi.
Inú àwẹ̀ gan-an wà ní.
Inú àwẹ̀ níjọ́ náà bàbá wa bá mi kútọ̀ mi. Bàbá wọn sọ fún mi pé Sunday, mo ní bàbá mi, Buhari tó wà ń bẹ̀, ọmọ dúpẹ́ pé ọwọ́ rẹ̀ ọ̀bá bàbá tọ́lọ́run ti bá mi dóòlà rẹ níbi tó wà yìí, ààbò tọ́lọ́run fi ṣe fún mi. Bàbá mi ní wọn ò ní gbòkú rẹ wá Nàìjíríà, ẹsẹ̀ rẹ tó fi sí kó bẹ́ẹ̀ náà ló fi padà wá. Ọlọ́run wájú ọmọ rẹ wá sábà fún mi. Gbogbo gbàgbà tí ìjọba kan gbógun tì nígbà náà tó lé gan tó ń dàbí láàmú, wọ́n sábà bàbá ní bàbá mi, ìjọba báyìí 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 ṣẹlẹ̀. Bàbá ní Wọ́n fẹ́ wọlé mi torí pé mi ò bá wọn ṣe.
Wọ́n fẹ́ wọlé ni.
Wọ́n dẹ̀ pè mí, ọmọ bàbá Ládọjà ni mí, ẹ̀yin lẹ́ ń bú bàbá Ládọjà, mi ò lè bá ń ṣe o. Mo ní wọ́n dẹ̀ fẹ́ wọlé mi, kọmíṣánná pólísì rẹ̀ ti pè mí. Bàbá wa ní wọ́n fẹ́ wọlé ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni, mo tọ́ wá rẹ̀ wọlé yẹn tó kò síbi tí mo fẹ́ lọ sí. Bàbá ní kí n jókòó, bàbá ní kí ajá wa sì lọ mú fóònù wa. Bàbá wa pe gómìnà yẹn, bàbá wa ní lágbájá, Sunday wà lọ́dọ̀ mi níyà, ó bá bẹ̀rẹ̀ sí bínú sọ̀rọ̀ mi, ọmọ púpọ̀ ọmọ yẹn kò fẹ́ràn wa, kò ṣe tiwa, kò ṣe ti gọ́fẹ̀mẹ̀. Ó máa pariwo Ládọjà Ládọjà. Bàbá ní gbẹ́nu ẹ sọ̀hún. Mo fẹ́ràn Sunday jù ọ lọ. Ebi mi bẹ́ẹ̀ náà fà àti ṣàdúrà tí mo ń bẹ lọ́hùn fún ọ, kò di gómìnà, ó sì di gómìnà. Ó wá fẹ́ wọlé ọmọ tó súnmọ́ mi. Bàbá lò tó rẹ. Bàbá ní tó bá dẹ̀ wò ń bẹ lọ́hùn fún ọ pé gbogbo tó rí ìjọba tó wà ní kó bàjẹ́ wọn lọ́wọ́. Ẹ̀rù bà. Bàbá ní mo lọ ilé rẹ Sunday.
Bàbá ìwọ ló ṣe ní tí ó fi fẹ́ràn rẹ.
Bàbá ní ẹ ní parí ẹjà bá. Bàbá ní ìwọ tí o bá fẹ́ràn rẹ tí wọ́n ń pariwo Ládọjà Ládọjà pé Ládọjà ló ń fẹ́, ìwọ ni kó owó tí Ládọjà ń ṣe fún tó fi fẹ́ràn Ládọjà, ìwọ ni kó ṣe ohun tí ó fi fẹ́ràn rẹ fún. Pé fún di èyí mo ti ní kó mọ lọ ilé rẹ nísìkọ́ lọ sùn. Bàbá sọ fún ìjọba àyìnjọ́ náà lọ. Bàbá ní mo lọ ilé ẹ̀kọ́ lọ sùn. Mo ní bàbá wọ́n lè pé àwọn tàǹkì wá wọlé yẹn lóru o. Bàbá ní kò tó bẹ́ẹ̀ sẹ́ẹ̀, ó ní wọlé ẹ̀ wọ́n lọ ilé ẹ̀. Bá kọ lílé, mo ń retí pé wọ́n máa wo lóru bẹ́ẹ̀ wọ́n wá. Mo ń retí jọ́ kejì wọn wá. Ìgbà tó wá di jọ́ kẹta, mo á sọ fún ajá wa pé wọn wá o. Ajá wa ti wọn ní wá. Bàbá wa ní kí wá. Bàbá wa lọ bá nu government house. Bàbá ní mo fẹ́ràn Sunday jù ọ lọ. Tí Sunday bá dẹ̀ ti ń dúró lórí nǹkan, inú bí èmi pàápàá. Ọbẹ̀ ta kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tọ́rọ̀ ẹ̀ tán sí mi. Bàbá ní mo fún lówó. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ ọ̀rọ̀ bíi 2017, 2018,
15, 16.
2016, 2016. Bàbá ní mo fún lówó ni. Wọ́n bá Sunday jà. Wọ́n bá kọjú ìjà sí Sunday, ó parẹ́ ni. Lójú ẹ̀ náà ní kí n ṣe pé lẹ́yìn ẹ̀ o, tí gómìnà yẹn tó kọ bàbá ní tó bá lọ fẹ́ bá Sunday jà, ó parẹ́. Torí mo bẹ lọ́hùn kọ́ lọ́hùn parẹ́ fún wọn ni. Ọmọ tó lè sọ, bàbá ní mo fún Sunday lówó ni, bó bá Sunday jà, ó wá ń fún mi lówó. Ìjọba náà fún mi ní 1 million lóṣooṣù gbà títí títí tí wọ́n fi ṣe tán, mo wá bá bàbá, mo ní bàbá, mo ló ti fún mi lówó, wọn ní owó rẹ̀ ni mo lọ náà. Ọmọ fún ẹ, mo ní 1 million ló bá ní ó kéré gan, bẹ́ẹ̀ ni tó lọ bàbá, mo ló ti tó bàbá.
Èyí tí ò tiẹ̀ wọlé.
Èyí tí ò tiẹ̀ wọlé mi, tó tó wá fún mi ní 1 million lóṣooṣù, mo ló ti tó bàbá mi. Bàbá ní 1 million, ó lé 1 million. Àwọn tí wọ́n fún kí wọ́n wúlò fún wọn. Ọba ní Sunday ọ̀sẹ̀ tiẹ̀, Sunday ọ̀fẹ́ rẹ̀. Ládọjà lọ fẹ́ràn, ọba fẹ́ràn Ládọjà ńkọ́, wọ́n wọ́n tí Ládọjà ń dà fún, tó fi fẹ́ràn Ládọjà, ó sì mọ̀ sí ta 1 million tó ń ṣe fún, tó sì fẹ́ràn wọn náà. Gán ṣe ọ ni. Ìyẹn lọ, kí n tó wá fa èyí tí mo fà láyé Buhari, kó tó sọ mí dẹ̀ yìí ni. Bàbá yẹn wá mi wá Kótónú. Àìmọye àwọn tí mo ṣe dáadáa fún, tí mo súnmọ́ ju bàbá lọ, wọn wá mi wá. Bàbá wá mi wá. Ní ìlú ẹ̀. Bàbá wá mi wá. Bàbá níjọba tí ó fi ọlẹ̀, Ọlọ́run gbé wa. Ìjọba Buhari ilé yóò fẹ́ fi ọlẹ̀ fẹ́ pa. Ṣùgbọ́n ìjọba tí ó fi ọlẹ̀, Ọlọ́run gbé wa. Tọ́ba yìí ti gbé dé, àyè náà bọ́ ṣe jáde láàyè lálàáfíà, kóòlù náà lọ́wọ́ wọlé padà lálàáfíà. Ṣùgbọ́n tọ́ba mi ń jẹ́ ń gbìyànjú pé mi ì bá bàbá yẹn lé wọn. Ìyẹn fi hàn pé bọ́lọ̀ sì fẹ́ ló ṣe yẹn. Nígbà tá a gbọ́ para bàbá òyà, mo bẹ̀rẹ̀ sí pé ẹ́mbásì. Pé ẹ́mbásì pápápá.
A lọ sí hospital.
Wọ́n fọlọ́ múra. Èmi àtàjà bá a lọ sí hospital kan, big hospital kan ní Germany. Mo lọ gba lẹ́tà pé ara bàbá wọ̀ ìyá kan gbọ́, ìyẹn kọ́ pápá kọ́lé sí kọ́ lẹ́tà kan sẹ́ndì ẹ̀. Mo ti pe àwọn èèyàn mi lẹ́mbàsì, mo ti sọ bá ti máa ṣe wá. But tọ́lọ́ bá sọ pé.
Kódà lẹ́mbàsì ńjọ́ náà.
Kódà wọ́n retí Ó tún pè wá.
tí ó fún bàbá visa tí Ó tún pè wá pé òun ò rí bàbá.
Òun ò rí bàbá.
Àtẹni tó bá tẹ̀lé wa.
Bàbá visa. Ó tún pè mí pé àtẹni tó fẹ́ tẹ̀lé bàbá. Gbogbo àwọn tó bá fẹ́ tẹ̀lé bàbá ní ká pákéjì ọkọ̀ mọ̀ bọ̀. Ó tún wá ń pè wá fún rẹ̀ pé ẹ bàbá, òun ò tí gbé bàbá wa. Mo ní ẹ̀jẹ̀ bá ṣe pè wọ́n kó wọ́n gbé bàbá lọ bẹ́ẹ̀.
Àárọ̀ ọjọ́ yẹn náà ni bàbá dákẹ́.
Àárọ̀ ọjọ́ yẹn bàbá kú. Ìgbà tọ́lọ́run ní òun ṣe tán. Ọjọ́ Friday.
Friday. Bẹ́ẹ̀ni.
Ó ń pè wá láti ní ọba tọ́lá àsọ fún ọmọ jí gbé bàbá débẹ̀. Ó tún wá ń pè pé ẹ̀gbọ́n, kí wọ́n táìmù, òun ò rí bàbá. Mo ní ẹ̀jẹ̀ bá ṣe pè wọ́n. Kó tètè, kó tètè. Àwa ti àríjọ sùkúlẹ̀ lọ́rọ̀ ẹ̀. Bí àṣà bàbá mi, Àjàní Bello, Ọlọ́run ọ̀run kẹ́, ó ní bọ́jọ́ kú ẹ̀dá bá pé ẹ̀dá mọ́ kú. Bàbá ń tọ́jú òkú ẹ̀dá bá ti pé ìyún kò sí nǹkan kan tá a lè ṣe sí yẹn. Ọlọ́run bá tó wá láyé tó lọ́run yóò fọ̀run kẹ́ bàbá. Lọ́dọ̀ tèmi, bàbá dáa. Ìmọ̀dọ̀ tiẹ̀ o, lọ́dọ̀ tèmi. Á bàbá Àjàní Bello, ẹni Ọlọ́run tán yẹn yẹn.
Wàláì.
Tẹ bá wo bàbá ńgbà mi bá tẹ bá bọ bàbá lọ́wọ́, bàbá máa dàbí ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Máa ṣe tó dùn lọ. Kò dẹ̀ sí ìṣòro tẹ́lẹ̀ bí wàá bá bàbá mi dìde lọ́wọ́ àti ìbẹ̀tẹ́lẹ̀ láàrin seconds. Sáròjọ́. Wọ́n sáròjọ́. Tó bá ti ṣàlàyé, ẹsẹ̀ ní bàbá wọn gbé fóònù pé bá ń pè fún mi fóònù Abbas, ẹ bá ń pè kíní kan. Kó tó wọ́tọ́ mẹ́jọ wá tó sọ̀rọ̀ tó sàdàpọ̀ ẹni yẹn, bàbá ti kẹ́ nìyẹn láwọn ti parí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ni mo lọ mo ti bọ́ yẹn jẹ́ ọ̀tán. Èmi nísìn, Christian ni mí.
Bàbá wa láwọn fẹ́ mú mi lọ́wọ́ Mẹ́ka, mo lọ́wọ́ mi ní ọ̀lọ́ Mẹ́ka. Ẹ̀mẹ́ta bàbá sì tó Mẹ́ka fún mi.
Allah akbar.
Sunday nǹkan sí ọ ni Mẹ́ka yà lọ lọ.
Bẹ́ẹ̀ni. Tí ẹ̀ débẹ̀ kó orí bó ti
Tí ẹ̀ débẹ̀ ọ̀dà mọ́ bọ́bá débẹ̀ mọ́ kírun.
Tí ẹ̀ kọ́kọ́ débẹ̀ wò ná.
Ìwọ sá débẹ̀. Màá ní
Kódà Alhaji Kazeem Elétù.
Bẹ́ẹ̀ ni ó àrèjì.
Ó ti àrẹ́ǹjì pé
tó bàbá sọ fún pé báyìí báyìí mú ọtí mo délé mo ní bàbá kò lè lọ. Bàbá ní ká sọ ọ̀rọ̀ bàbá tó ní ọ̀dà wa lọ ẹ múra. Mo sọ̀rọ̀ mo wọ̀ ní sọ́wọ́n ti dé múra. Ìwọ kan Wọ́n sá máa wò mí.
Wọ́n sá máa wò mí.
Èmi ọ̀bẹ lọ́n fún wọ́n sá máa tẹ̀lé mi. Mo ní nísìnyí máa lọ bó mo ti fẹ́ kírun wa kò ní ìdíkò kírun. Wọ́n sá tẹ̀lé mi débẹ̀. Wàhálà ìgbọ̀dá. Sọ ìdí bàbá yẹn fẹ́ràn mi mọ́ bó ṣe jẹ́ àgbà mùsùlùmí àgbà. Bàbá ní ìsìn pé torí mo fi ọjẹ́ kí yóò mo ṣe fẹ́ràn rẹ̀. Ẹ̀mí mi fẹ́ràn rẹ̀.
Bàbá ní mo fẹ́.
Gbogbo ibi táwọn ọmọ bàbá bá wà láyé Ọlọ́run mo fẹ́ràn wọn. Ṣé mo pé báyìí kí bàbá fẹ́ràn mi torí àti ìjọra èmi mò ń oúnjẹ ìgbà ni mí. Kírísítẹ̀nì ni mí. Kírísítẹ̀nì ọ̀hún gan dẹ́ndẹ́n. Kírísítẹ̀nì ọ̀hún náà dẹ́ndẹ́n. Bẹ́ẹ̀ bá ní gbàdúrà kírísítẹ̀nì ọ̀hún gan ọ̀hún gbà kí wọ́n sọ pé àgbàlagbà àwọn àgbàlagbà ní kan náà ní mo wí. Bàbá yìí ti fẹ́ràn mi. Bàbá wọn bí ìyá mi pé ìwọ ìyá Sunday òbí Sunday àjẹ́ ni ọmọ mi ní rárá. Oṣù ni ọmọ mi ní rárá. Àwọn ètùtù tẹ́ mọ́ mi rẹ̀ nílò. Kí ló mọ̀? Bàbá níbi tọ́lọ̀ ń pa mọ́ sí lára Sunday ìwọ ìyá tó bí olè mọ̀. Èmi àmì ẹ̀ lè mi lára ọmọ ẹ̀ mo fi fẹ́ràn rẹ̀. Bàbá ní Sunday èmi mu tó èmi mu tí èmi mu kankan. Mi mú ẹ̀
50,000.
Mo wá dẹ bàbá débi pé mo ní bàbá ẹ mọ ṣètò fún mi kí wọ́n gbáradì kí wọ́n fi bàbá ní ètò ẹ̀kí ní ṣe ọmọ dáhùn àbá àti mọ́tẹ́ ọdún ẹ̀ńtúrù wo lọ mú kiri.
Àǹtí ló mú lè rí báyìí.
Ẹ̀ńtúlẹ̀ ẹ̀ ní parí ẹ̀ bàbá ní ẹ̀ńtú ló mú tó fi rí báyìí. Eye múrọ́ tó mú ìkórè ọkà tó bí ìyá lásán. Ẹ̀ńtúrù wo ló mú kiri? Kí ní jẹ́ ẹ̀ńtúrù? Àwọn àfa wọn ṣàdúrà fún ẹ. Kì í ṣe dandan kọ́ ọ̀pára, kì í ṣe dandan kọ́ lè wọ́n ṣàdúrà fún ẹ. Wọ́n ti ṣàdúrà fún ọ tán, àwọn tó bá wà wọn náà wà fún wọn lóúnjẹ. Àwọn ẹyẹ tí fò kiri ládùúgbò rẹ dáadáa wà fún wọn kàn jẹun wà rẹ ti gbà ó sì mọ tóbi sí ayé òsì nílé ọmọ wọn mọ ìdúró lọkàkà wọn ìdúró wèrè ní ọ̀dọ̀ ọ̀dà ló wọn kàkàkàkà bàbá àti ọ̀rọ̀ rẹ ẹ̀ńtúrú wo nígbà tó dé ọ̀rọ̀ ọmọ tí ẹ̀ńtúrú mo ní mo gbé lóde kẹ́yìn bá mi sẹ́nu lé mi. Ọlọ́run bá tó ní mí tó mọ̀ bàtà kú láyé tó mọ̀ bàtà wáyé kọ́ tẹ́ bàbá sáfẹ́fẹ́ tó dáa.
Àmín.
Èèyàn níwà kọ́ mọ́ orí ọmọ mi Gbogbo bí yóò ti bá bàbá kù sí Ọlọ́run bá ọmọ ìsúwọ̀ Ọlọ́run kò lè yẹn táwà.
Má kù síbi kan.
Bọ̀ inú gbèsè ayé tèmi tí mo súnmọ́ pọ̀lọpọ̀ àwọn àfa èmi mọ̀ nù ọkàn mi tó bàbá òní kọ̀rọ̀ kankan Ọlọ́run ṣàforíjì fún mi. Bàbá òní kọ̀rọ̀.
Kódà àwa gan Bí bàbá bá ń wẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ní ta ní ta ní bàbá lèmi mò ń bọ̀.
òní kọ́ńdú. Torí pé Bàbá wọn sọ fún mi wípé Sunday Sunday wọ́n mọ Sunday wọ́n ti wọ́n mọ tẹ̀ wọ́n.
Wàláhì, bàbá ò ní wọlé.
Wọ́n ní kó sáàfà kankan ẹ̀tú kankan irọ́ ni wọ́n ń pa fún ọ. Ó fọlọ́n tó lẹ́nu ìbúra. Kí ni sí ọ gan? Ìgbà tó sún mi dé wàhálà yẹn pọ̀ kẹ́ńgbà yẹn. Wọ́n ní bàbá ọgbọ́n ẹ̀ mọ̀ fọmọ ẹni mo jẹ́ wọ́n pè mí pé ẹ̀yìn ẹ̀ wọ́n ṣètò fún mi. Bàbá lè tó wo ló ń ṣe wọ́n ọmọ ìgbà. Kò ṣètò kankan. Abbas ẹ ṣètò àwọn àfa ẹ mọ̀ ṣàdúrà fún. Owó ìbádùn rẹ̀ ọgbà ó sì gbà. Ọlọ́run bá tó di mí ọlọ́mọ mi tó mọ̀ mi gbogbo àwọn bàbá mú mi lórí láyé Ọlọ́run àti tó dàgbà àti tó kéré Ọlọ́run sí rárá pọ̀.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Allah.
Àmín àmín.
Torí bàbá yẹn mo fi bàbá yẹn mo di ìgbèrò yẹn mo fi gbìyà àwọn ará mi àwọn òbí kan àwọn tó dùn mí lọ tí mo bá jà torí ẹni tó bá dùn mí lọ lèmi mo bá jà mi bá kò sẹ́ni tó lé ní pé ọ̀dọ́ mi kí wọ́n fa wàhálà.
Olúwa bá mi kẹ́ bàbá mi ràbí Ọlọ́run. Olúwa bá mi kẹ́ bàbá mi ràbí Ọlọ́run. Bá mi kẹ́ bàbá mi ràbí Ọlọ́run. Alájà ni mú yìí.
Àwọn àfáà mi mọ̀ ń búrọ̀. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run nípa yín o. Ọlọ́run nínú sí yín o, Ọlọ́run nípa yín o. Bàbá mi Olúbàdàn.
Abdulrasheed Adéwọ̀lú Ládọjà.
Sẹ́nitọ́ Gọ́fúnà Àkànmú.
Adéwọ̀lú.
Arusa one.
Àrùsáwà Ọládọjà kẹ̀kẹ̀kẹ̀. Bàbá yẹn ló ti wọ̀ tó mo ní bàbá àti Ọlọ́run tí ó ní dúró pẹ̀lú bàbá asọ́mọ tó ń gbé mi lọ. Ọlọ́mọ pé tí wàhálà yẹn bá dé mi lẹ́nu kankan tí ó yọ mí. Ilẹ̀ bàbá gúndé tó lè mọ sáré kiri tọmọ bí wọn bá fẹ́ gbọ́dọ̀ mọ bú ọ tọmọ tó wà ó ti kú. Asọ́nà mọ̀ mọ̀ paládọ̀jà mọ́ fún mi pé fọkàn ẹ̀ balẹ̀ sáwọn kó mbẹ́ sádùúró ilé tó ń sin wọn àwọn ará ọjọ́ òní kọ́ ọjọ́ ọ̀la rẹ tó lọ dáhùn tó gbára bàbá rẹ òní ká bàbá tó kù fún ọjọ́ bọ̀ ẹjọ́ ẹ̀ náà ládọjà. Bàbá wa Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Ọlọ́run wa wọlá àtìkẹ́ bàbá ti wà lọ́dọ̀ Ọlọ́run, bàbá ń rí wa, àwọn òrí bàbá. Gbogbo àwọn tí ó wà ní ẹ̀mí bàbá láti mọ bẹ́lọ̀ fún ilé ayé tá a wà yìí, kọ́lọ́n bá wa fi ìrántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá lọ́kàn, kọ́mọ bá bẹ́lọ̀ fún kẹ́mi bàbá Tinubu yẹn ó gùn, kọ́lọ́n jẹ́ oúnjẹ bàbá pẹ́ kọ́ jẹ́ dìgbà tó bá wù. Bàbá wa ni wá kú tọ́nu mo tó sọ tí ìṣirọ́ tí má parọ́ kọ́lọ́n béèrè lọ́nà tó bàbá tó fún mi. Bàbá wa ni wá kú tọ́nu irú bàbá gbèdé ìṣirò mi, kọ́lọ́n jẹ́ bàbá yẹn ogun dáṣọ nígbà tí bá dùn mọ́ ronú ara mi pé irú àwọn bàbá wọlé sọ́ni káwọn wá mi wá síkú tọ́nu ta lè ní wọ kan tó wà jẹ́ nǹkan tó bá ta tèmi gan bẹ́ẹ̀ lọ́n kí mọ́ dé tó jẹ́ pé dídé tèmi gan lè ṣàǹfààní fún ọ gan.
Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Tó ọ̀ràn ẹ̀wì tó ti dá èmi gan lè bọ́ parí ẹ̀. Àjàní Bello kọ́lọ̀ lọ́run kẹ́ oníbọ́jọ́ kú ẹ̀dá bá pé ẹ̀dá mọ́ kú. Bàbá tó jọ kú ẹ̀dá bá ti pé ìyún kò sí nǹkan kan tá a lè ṣe sí yẹn sí. Ọlọ́run bá tó wà láyé tó lọ́run yóò fọ̀run kẹ́ bàbá lọ́dọ̀ tèmi bàbá dáa ìmọ̀dọ̀ tiẹ̀ o lọ́dọ̀ tèmi ah bàbá Àjàní Bello ẹni Ọlọ́run tán yẹn yẹn. Tẹ bá wo bàbá ńgbà mi báyìí, tẹ bá bọ bàbá lọ́wọ́, bàbá wà dàbí ọmọ kékeré máa ṣe tó jọ lọ kò dẹ̀ sí ìṣòro tẹ́lẹ̀ bí wàá bá bàbá mi dìde lọ́wọ́ máa dìbẹ̀ tẹ́lẹ̀ láàrin seconds sáròjọ́ wọ́n sáròjọ́ tó bá ti ṣàlàyé ẹsẹ̀ ní bàbá wọn gbé fóònù pé bá ń pe fún mi fóònù Abbas ẹ bá ń pe kíní kan kó tó wọ́tọ́ mẹ́jọ wá tó sọ̀rọ̀ tó sáà dàpẹ́ nìyẹn bàbá ti kẹ́ nìyẹn láwọn ti parí ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ìmọ̀ ọlọ́mọ tó wọ́n yẹn jọ ọ̀tán. Èmi nísìn Christian ni mí. Bàbá wa láwọn fẹ́ mú mi lọ́wọ́ Mẹ́ka, mo lọ́wọ́ mi ní ọ̀lọ́ Mẹ́ka ẹ̀mẹ́ta bàbá sì kó Mẹ́ka fún mi.
Allah akbar.
Sunday nǹkan sí ọ ni Mẹ́ka yà lọ lọ.
Tí ẹ débẹ̀ kó orí bó ti Tí ẹ kọ́ débẹ̀ wò ná.
Tí ẹ débẹ̀ ọ̀dà mọ́ bàbá débẹ̀ mọ́ kírun. Wọ́n sá débẹ̀.
Kódà Alhaji Kazeem Eletu.
Bẹ́ẹ̀ni, wọ́n àrí jì.
Ó ti àrẹ́ǹjì pé.
Tó bàbá sọ fún pé báyìí báyìí mú àti mo délé mo ní bàbá pẹ̀lú mi lọ. Bàbá ní káwọn sọ wáyé bàbá kan náà ọ̀dà wa lọ ìmúra. Mo sọ̀rọ̀ mo wọ̀rí sọ́wọ́n ti dé múra.
Wọ́n sá máa wò mí.
Wọ́n sá máa wò mí. Èmi ọ̀bẹ lọ́n fún wọ́n sá máa tẹ̀lé mi. Mo ní nísìnyí máa lọ bó mo fẹ́ kírun kò ní ìdíkò kírun wọ́n sá tẹ̀lé mi débẹ̀. Wàhálà ìlú ọ̀dà. Sọ ìdí bàbá yẹn fẹ́ràn mi mọ́ bó ṣe jẹ́ àgbà mùsùlùmí àgbà. Bàbá lè ṣe pé torí mo fi ọjẹ́ kí mo ṣe fẹ́ràn rẹ̀. Ẹ̀mí mi fẹ́ràn rẹ̀.
Bàbá ní mo
Gbogbo ibi táwọn ọmọ bàbá bá wà láyé Ọlọ́run fẹ́ràn wọn. Ṣé mo pé báyìí bàbá fẹ́ràn mi torí àti ìjọra èmi mò ń oúnjẹ ìgbà ni mí. Kírísítẹ̀nì ni mí. Kírísítẹ̀nì ọ̀hún gan dẹ́ndẹ́n. Kírísítẹ̀nì ọ̀hún náà dẹ́ndẹ́n. Bẹ́ẹ̀ bá ní gbàdúrà kírísítẹ̀nì ọ̀hún gẹ́gẹ́ ọ̀hún gbà tí kí wọ́n sọ pé àgbà náà àwọn àgbàlagbà ní kan náà ní wọ́n wí. Bàbá yìí fẹ́ràn mi. Bàbá wọn bí ìyá mi pé ìwọ ìyá Sunday òbí Sunday àjẹni ọmọ mi ní rárá. Oṣù ni ọmọ mi ní rárá. Àwọn ètùtù tẹ́ mọ́ mi lọ nílò. Kí lọ́mọ? Bàbá níbi tọ́lọ̀ ń pamọ́ sí lára Sunday ìwọ ìyá tó bí olè mọ̀. Èmi àmì ẹ̀ lèmi lára ọmọ ẹ̀ mo fẹ́ràn rẹ̀. Bàbá ní Sunday òní mo gbó èmu tí èmu kankan. Mi mú ẹ̀dú.
50,000.
Mo wá dẹ bàbá níbi pé mo ní bàbá ẹ mọ̀ ṣètò fún mi kí wọ́n gbáradì kí wọ́n fi bàbá ní ìfẹ́ fún mi ṣe kankan kankan. Ọmọ dáhùn àbá àti mọ́ ń tẹ̀ ọ́ lọ. Ẹ̀ńtúrù wo lọ mú kiri
Àǹtí ló mú lè rí báyìí.
Ẹ̀ńtúlẹ̀ ẹ̀ ní parí ẹ̀ bàbá ní ẹ̀ńtú ló mú tó fi rí báyìí. Eye mu rọ́ tó mú ìkúrẹ́ ọkà tó bí ìjà lásán. Ẹ̀ńtúrù wo ló mú kiri? Kí ni jẹ́ ẹ̀ńtúrù? Àwọn àfa wọn ṣàdúrà fún ẹ. Kì í ṣe dandan kọ́ ọ̀páná, kì í ṣe dandan kọ́ wọ́n ṣàdúrà fún ẹ. Wọ́n ti ṣàdúrà fún ọ tán. Àwọn tó bá wà wọn náà wà fún wọn lóúnjẹ. Àwọn ẹyẹ tí fòkì ládùúgbò rẹ dáadáa wà fún wọn kàn jẹun wúrà rẹ ti gbà ó sì mọ tóbi sí ayé òsì ní yọmú wọn mọ ìdúró lọkàkàn wọn ìdúró wòlé ní ìtàn sọ wọn dà ló wọn kàkàkàkà bàbá sí ọ̀rọ̀ rẹ ẹ̀ńtúrú wo nígbà tó dé ọ̀rọ̀ ọmọ tí ẹ̀ńtúrú mo ní mo gbé kẹ́yìn bá mi sẹ́mi lẹ́nu Ọlọ́run bá tó ní mí tọmọ bàtà kú láyé tọmọ bàtà wáyé kọ́ tẹ́ bàbá sáfẹ́fẹ́ tó dáa.
Àmín.
Èyí wà kọ́mọ orí ọmọ mi Gbogbo bí yóò ti bàbá bá kù sí Ọlọ́run bá ọmọ ẹ̀sìn Ọlọ́run kò lè yẹ sáwà bọ́ inú gbèsè ayé tèmi tí mo súnmọ́ pọ̀lọpọ̀ àwọn àfa èmi mọ̀ ọ̀nà kàmí tó bàbá òní kọ̀rọ̀ kankan Ọlọ́run ṣàforíjì fún mi bàbá òní kọ̀rọ̀ òní kọ́ńdú.
Kù síbi kan. Kódà àwa gan Bí bàbá bá ń wẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ní tani tani bá lè ní mò ń bọ̀.
Torí Bàbá wọn sọ fún mi wípé Sunday Sunday wọ́n mọ Sunday wọ́n ti wọ́n mọ tàn án wọ́n ní kó sáàfà kankan ẹ̀kú kankan irọ́ ni wọ́n ń pa fún ọ kó fọlọ́ nǹkan lẹ́nu ìbúra.
Wàláhì, bàbá òní wọlé.
Kí ni sí ọ̀gàn? Ìgbà tó sún mi dé wàhálà yẹn pọ̀ gẹ́gbà yẹn. Mo ní bàbá ọgbọ́n ẹ̀mọ̀ ọmọ ẹni mo jẹ́ wọ́n pè mí pé ẹ̀yìn ẹ̀ mo ṣètò fún mi. Bàbá lè tó wo ló ń ṣe wọ́n ọmọ ìgbà. Kò ṣètò kankan. Abbas ẹ ṣètò àwọn afa ẹ mọ̀ ṣàdúrà fún ìwé ìgbàdúrà rẹ̀ ọgbà ó sì gbà. Ọlọ́run bá tó di mí, ọlọ́mọ mi tó mọ̀ mi, gbogbo àwọn bàbá mi lè bèrè láyé Ọlọ́run àti tó dàgbà àti tó pé Ọlọ́run sí ara pọ̀.
Àmín Allah, àmín Allah, àmín Allah, àmín Allah.
Àmín, àmín.
Mo fi bàbá yẹn, mo fi bàbá yẹn, mo di ìbéèrè rẹ, mo fi gbìdá àwọn ará mi láwọn ibì kan, àwọn tó dùn mí lọ tí mo bá jà tó lẹ́nu ẹni tó bá dùn mí lọ lèmi mo bá jà mi bá kò sẹ́ni tó lé ní pé ọ̀dọ́ mi mo fa wàhálà.
Olúwa bá mi kẹ́ bàbá mi ràbí Ọlọ́run. Olúwa bá mi kẹ́ bàbá mi ràbí Ọlọ́run. Bá mi kẹ́ bàbá mi
Tí wọ́n sọ pé bàbá mi, bàbá mi mo sọ pé Àwọn àfáà mi mọ̀ ń bú bàbá tó ń tèmi.
Alájà ni mú ìdí tó rè kí Bá mi kẹ́ bàbá mi.
Wọ́n ní ọmọ Sunday bu ọmọ kìíní rẹ̀, wọ́n mọ̀ bú bàbá.
Ràbí Ọlọ́run.
Alájà ni mú ìdí ó tó rè kí yá ó máa. Bá mi kẹ́ bàbá mi
ràbí Ọlọ́run. Ọlọ́ba akẹ́ bàbá, ọlọ́ba akẹ́ bàbá, ọlọ́ba àdúró ti alájà. Ẹ jọ àwọn ọmọ yín, ẹ jọ àwọn ọmọ yín. Bàbá mi sọ̀rọ̀ kó tó kú, ó ti mọ̀ kó wọ́n kú. Ó ní bàbá símọ́ ẹ̀yìn délé wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́. Wọn náà wà táwọn wá wà nílẹ̀ àsì, àwọn tẹ̀ wá wà nílẹ̀ àsì mọ́. Àwa débi náà tó tọ́ ààrẹ nìkan.
Allahu Akbar.
Tí bá fẹ́ wá dọ̀ bàbá, èrò kù bí mi páàkì ọkọ̀ tí n bá ti ń jábọ̀ ọmọ bàbá lè mi. Bàbá ò ní sàn ẹ ṣáàjì ń da ló ń kọ́ wọn lọ. Kí ló fẹ́? Wọ́n ní wọ́n ní kí wọ́n kí wọ́n ní pé wọ́n lè fẹ́ sọ̀rọ̀ wá sí kan, kò fẹ́ wá bá yín bẹ̀. Bàbá ò ní ẹ kò burú wá bá mi bẹ̀ tó lọ fẹ́ràn mi bá mi bẹ̀ mọ́ lọ. Gbogbo yóò di. Bàbá mi wá ṣe wá sí, ó ní tá a bá ti sí mọ́ ẹnì kan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́.
Ó nítorí pé àwa tẹ̀ ń wá wá, àwa tí wọ́n ń wá wá náà là sí mọ́.
Allahu Akbar.
Ó lẹ́nu tó bá nífẹ̀ẹ́ wa nù wọn gan nígbà tá a bá kú ní wọ́n sọ pé ẹ̀sìn wọn sínú yàrá ń bí. Ó làwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn síta ló máa já máa rókù. Àjàní bàbá dáadáa, ó ti mú ètò ara ẹ̀, kò dẹ̀ pé rẹ̀ ní kankan. Bàbá ọ̀ka rẹ̀ kún kankan. Mo gba owó kan, bàbá ṣàdúrà fún mi ń bí báyìí. Ọlọ́jẹ́ mi bàbá aláìtókè, ọlọ́jẹ́ mi ogun. Wọ́n wá gbélé bàbá tó kí omi ni mo dúró sí njọ́ yẹn. A fẹ́ lọ sólómi ni bàbá ń bọ̀, èmi ń bẹ́ lọ́n kí n mọ bàbá. Mo ń bẹ́ lọ́n tó mi ní pé mo fẹ́ mọ bàbá mi tó gbé lọ Àjàní kí n tó jáde láyé, kí bàbá náà tó fún mọ fẹ́ mọ. Bàbá náà kó n fẹ́ mọ Sunday. Nígbà tó lọ́wọ́ wa ṣe ń kó ń bẹ́, mo pàdé bàbá ń bí. Wọ́n ní bàbá, mo ti fẹ́ mọ̀ ọ́n ti pẹ́, mo dẹ̀ target kí n mọ̀ yín lọ́kàn lóṣogbo, òun gbé mi lọ. Ẹ wá síbi àwọn alálàsàlátù, àwọn àsárùdé, ẹ wá sí wá sí. Wọ́n wá sọ pé bàbá mi wá sí ń bẹ̀. Mo ti plan ara mi pé lẹ́ni yìí ni kò ní dọ̀là. Èmi tẹ̀ fi strong dáadáa báyìí. Agbára ti wà láti súnmọ́ bàbá, kò sẹ́ni tó lè ní mọ́ súnmọ́ bàbá mi. Mo fẹ́ rí bàbá yẹn kí n lè fọ́ kàn kí n lè lọ́ lọ. N bá jókòó sórí àga, mo ń target bó mo ṣe gbé mi lọ nìyẹn. Aago 5 dájú mo jí mo parí wá sí fọ́ mi lọ níbi ah nígbà tó lọ lásìkò tí tó ń jẹ́ tí màá mọ bàbá olómi ń bí ni. Bàbá aláìtókè kọ́ ló jẹ́ kí bàbá aláìtókè òkú aláìtókè òní bàbá Muyideen Àjàní Bello wọ́n bọ̀ wá ṣàdúrà fún mi. Yes! Wọ́n tó kékeré dé, mo ní mo fẹ́ mọ bàbá yẹn ti pẹ́. Aláìtókè ilé wọn nù bẹ́ẹ̀ wọ́n bọ̀ nísìnyí. Ah, kódà mo níbi lọ lẹ́ni lọ, bàbá náà dé àwọn ajá bá sí yẹn. Wọ́n á ṣàdúrà fún aláìtókè òkú, wọ́n fẹ́ mọ lọ. Wọ́n aláìtókè bàbá Muyideen Bello, bàbá ní ẹ̀hẹ́ bá mi ọmọ yìí tẹ ló fẹ́ mọ yìí, bàbá lọ́mọ wo ní Sunday bọ́ ẹ̀wùdà tí wọ́n ní ojú báyìí lọ. Mo ní bẹ́ẹ̀ ni bàbá, mo ní bàbá ṣé mo ní fọwọ́ kàn yìí? Bàbá ní fọwọ́ kàn mi wò, dìmọ́ mi, dìmọ́ mi dáadáa, dìmọ́ mi dáadáa.
Allahu Akbar.
Níta níwájú ilé Alájí tó kí omi náà.
Níta àwọn ilé aláàtò Níbí báyìí mo wá dìmọ́ bàbá tó mi dúgá. Bàbá wa ní àbá ẹ ṣàdúrà fún wọn sọ̀rọ̀ àǹdí báyìí, mo dúró sàárín àwọn afáyẹn sọ̀rọ̀, wọn ṣàdúrà fún wọn. Bàbá ní wọn bó lé mi lórí wọn ṣàdúrà. Bàbá wọn ṣàdúrà tán, bàbá wa ní sọ ti kọ́lé sí Ìbàdàn. Mo ní mi ti kọ́lé, bàbá mo ti kọ́lé sọ̀sọ̀ tó pọ̀, mo kọ́lé pọ̀ lóṣù. Bàbá ní ẹgbẹ́ máa Ọ̀yọ́ State ní wọn níbẹ̀ ni kò tí kọ́lé sọ̀rọ̀ state, ó kọ́lé sí ìgbà ló sì tìlú rẹ̀ ní ẹ̀sà. Bàbá kásàdúrà fún kọ́lọ́ ń gbàdúrà rẹ̀ kọ́ra àdúgbà kọ̀dẹ̀ ló kò kọ́. Wọ́n ṣàdúrà yẹn fún mi bá ló tó a month. Mo já mọ́wọ́ kan mi ò rí rẹ̀ láyé mi, 500,000 US dollar.
US$500,000.
Lẹ́nu tó fún mi bẹ́ẹ̀ ni ẹsẹ̀ gbọ́dọ̀ fún mi wá gbàdọ̀ bàbá mi wá bí mo ṣe ń bọ̀ direct ọ̀dọ̀ bàbá mi wá, mo á fi hàn bàbá, mo á ní bàbá àdúrà ti gbà ọ́, bàbá bàbá mo kẹfẹ́ lọ́ra kẹ̀kẹ́ mo ti ní bẹ́ẹ̀ Bàbá ní Abbas adé bàbá sáà envelope kan fi lẹ́ẹ̀kan ọmọ 100,000 lọ́wọ́ àbẹ̀ tuntun 1,000.
Mo ti ní bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ni.
Ní gbàgbé ní ìjáde láyé.
Allahu Akbar.
Bàbá gbà bá fi sọ́wọ́ Sunday Nísà mo fi kún ebi ló kó yẹn, mo ní 500,000, mo fi 100,000 kún fún wọn. Wọ́n fún mi lọ́wọ́ kankan ilé lọ́lọ́wọ́ fẹ́ kọ́ tọ́ba wa ná owó ìtàn tí ọ̀tá bàbá mi sákọ̀lé bá sáré lọ sí sókà gbàgbà mo sáré wáyé ilẹ̀ tí mo kọ́kọ́ rí, wọ́n ní ìyá àjẹ̀bú kan bọ̀lẹ̀ sí olóòlù ilẹ̀ wọ́n tà fún mi. Gbogbo blọọkì mo yọ sórí ilẹ̀, mo yọ ọ̀dẹ fún yà yẹn àwọn bẹ́ẹ̀lẹ̀ wọn ní wọn mú lọ alájọ láti jẹ́ máa wálẹ̀ síbòmí, wọ́n bá tún wálẹ̀ mi. Ìgbà tí mo tún rí yẹn, ìyá kẹ́nà tó dé tó lóun lọ, mo máa dáná ìyá yẹn bọ̀ tó bá lẹ́ra lẹ́mí fún wọn yọ̀ǹdẹ̀ fún mi. Èló lẹ́yìn ilẹ̀ tẹ́fẹ́ rí báyọ̀ ní 250,000, ẹgbàá 250 ẹ kó mi yẹn bẹ́ẹ̀ 6 months lọ́la fi kọ́lé yàrá mo nàró lé yẹn pàápàá. Bàbá lọ́wọ́ bá mi sílẹ̀ yẹn 2012. Bàbá wa ní ilé ìtọ́kọ́ yìí, ó tún kọ́ mi, ó tún gbélé lọ, ó tún kọ́ mi, ó tún kọ́, ó tún kọ́. Mo ní àmísà ọ̀ gbàgbọ́ ni mo ní mo gbàgbọ́ bàbá mi, ó tún kọ́ bí a lọ tó 2 years ni kò tó wọ́n yẹ mo fi kọ́lé ìtàn aka mi wọ́n yẹn lọ́tún 2014. Mo à ń bọ̀ láti kó ẹ̀ ń bọ̀ láti kó àti bàbá. Mo wá pé bàbá pé bàbá, mo fẹ́ kẹ́ yàrá mi kẹ́ kí mi. Bàbá ní sànńdé ọ̀dà kòkòrò à ń bọ̀. Bàbá bá gbọ́dọ̀ mi wá. Mo ní bàbá, ilé tí Peter ṣàdúrà ẹ jẹ́ ká dé sàlẹ̀ bẹ́ẹ̀. Bàbá ní Allahu Akbar. Wọ́n bá wà á rí ilé yẹn bí wọ́n ní kàmú fi kọ́lé yẹn. Bàbá ní Allahu Akbar. Mo sọ fún wọn mọ́lẹ́ sọ bẹ́ẹ̀ ẹ̀rọ àtúnkúnlẹ̀ ẹ̀rántí. Bàbá ní kẹ́ gbọ́ lé mi lórí. Basit wà ń bẹ̀, everybody wà ń bẹ̀.
Gídádò.
Gídádò wà ń bẹ̀.
Ajidrisi.
Ajidrisi wà ń bẹ̀. Bàbá ní kọ́ńtún gbọ́ lé mi lórí. Bàbá ní bá a ṣe mọ́ sí yẹn náà látúnṣe ó tún kọ́ mi, èmi ló sì mọ ọgbọ̀n kẹ́kọ̀ọ́ sí ní sí ọ tó ọgbà gbọ́ pé mi bàbá rẹ̀, èmi náà gbà bí ọmọ mi, èmi ní kí mo gbàdúrà fún bàbá ṣàdúrà kan tẹ̀pẹ́ ká mú owó àbá bàbá yóò fún ọ yóò fún ẹ bàbá tó mú owó tó ń bàbọ̀ lóde wá sí tó ń bọ̀.
Òde yá aláwọ̀ yá kàrímù.
Mo ní bàbá, owó pé àṣàdúrà lè fún ọ nù. Mo ní bàbá, ọba kìlọ̀ àbá àṣẹ ẹjẹ lóde àjọba àjọba àti kẹ́kẹ́ máa fi ẹrí kó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá.
Mọ́mí mi, ẹ jẹun pẹ́, ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ nísìnyí báyìí nísìnyí àwa náà ta wá ní nísìnyí bọ́lọ̀ bá fẹ́ kọ́dọ̀ mi wá sí dáadáa, kò lè dàbí bàbá bá ń bẹ́ ń lé. Bàbá ní àwa náà àwọn wa ń jojúmọ́, irọ́ là ń pa jojúmọ́ làwọn wá kí irọ́ ni o. Bàbá mi ti sòdodo ọ̀rọ̀ pé àwa tẹ̀ ń wá wá náà là símọ́ wọn tẹ̀ wá ti wá mọ́ ẹ̀ gbé ní ọ̀nà tiwa mọ́ ẹ̀ ní ọ̀nà tiwa mọ́. Kódà pàápàá àwọn alágbára tó pé tí bàbá flash lásán ọmọ gbọ̀n bẹ́ẹ̀ bá pọ̀ wọn ní gbé fóònù yìí o. Ẹ wàá mọ̀kàn yín pé Ọlọ́run bá ọwọ́lá àgbẹ̀dá tí bàbá ṣe gbogbo ọmọ ọlọ́mọ àti wíwá kájọ́ ọmọ ọlọ́mọ yìí, kó jẹ́ kí àwọn ọmọ bàbá ó di president, wọ́n di governor, wọ́n di senator, wọ́n di minister. Àwọn ọmọ tí bàbá gẹ́gẹ́ tó jáde láti inú bàbá gẹ́gẹ́, kọ́nà gbé wọn ga, kí ó kọ bàbá Muyideen Ajani Bello kò tẹ̀ ní parí náà. Ọmọ gasi la fẹ́, ọmọ gasi ni o, ọmọ gasi ni o, ọmọ gasi ni o. Kẹ́mi yóò gùn dáadáa, kẹ́mi wá jẹ́ bàbá president àbí ìyá president, ẹ̀dìyà gómìnà, ẹ̀dìyà minister, ẹ̀dìyà senator. Àdúrà lẹ́nu ọmọ síyá rẹ̀ àbí bàbá rẹ̀ náà ni pé Ọlọ́run di rí yín pẹ́, torí kò náà fẹ́ pẹ́ láyé. Ọlọ́run di rí yín pẹ́ mọ̀. Ẹ̀yin lẹ́jọ́ mọ́ mi kalẹ̀ yìí.
Wàláì.
Ẹjọ́ mọ́ mi gan tí sì kékeré.
Kódà Tó ń ti.
Kódà tí n bá gbé pálí mọ́ mi fún ọ pé máa ń mọ́ mi náà rè mọ́ mi pọ̀ ẹjọ́ àti mọ́ mi àti là gbogbo everything ẹjọ́ mọ́ mi tí sì kékeré.
Wàláì. Wàláì.
Mọ́ mi náà bí yóò ní gbèsè borí náà rè. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ gbèsè màmá sálá jáde ní ọmọ mi Kristian mi yóò borí mi. Bọ́lá ti dá yà mí yóò borí mi. Síkírà torúkọ ẹ̀ mùsùlùmí ni bàbá mi lọ́fẹ̀ẹ́ lọ́sọ̀ di Kristian, wọ́n sọ di sera mọ́ mi sì gbà ẹ̀. So ẹ̀mí yóò gùn mọ́ mi, ìyá mi náà ní ẹ̀mí yóò gùn. Àní kẹ̀kẹ́ la lè fún yín, a sì lè wá bí lójúmọ́ wọ́n tọ̀. Ọlọ́run bá tí ó pa yín mọ́ títí di àsìkò yìí, tọ́lọ́run bá pa yín mọ́, yóò sì mọ sìkẹ́ àwọn ọmọ yín, yóò sì fi ọ̀rọ̀ kẹ́ bàbá wa náà. Ẹlẹ́dàá bàbá sì wà pẹ̀lú yín náà ni. A mọ̀ pé gbogbo yẹn náà ò lè rí bákan, ṣùgbọ́n tó Ọlọ́run bá tí ó jẹ́ kí bàbá ó dó tọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ tó, Ọlọ́run bá yóò bá dó tàwọn ọmọ tìǹ náà, torí àwọn tí bàbá dó tì náà tí wọ́n ti dè náà ní ìsìn, tó ti di mínísítà, tó ti di dáadáa náà ní ìsìn.
Mélòó ní ọ̀ràn?
Láti ìgbà kan ti sin bàbá, ààrẹ pé kankan lè rántí nǹkan kan mọ́.
Mélòó?
Bàbá pè wọn, wọn ò ní gbé fóònù yín. Àwọn àdàgbà tí nǹkan fẹ́rẹ̀ gbà wọ́n ìyá ìkílódé wọ́n yẹn ń pè wá fún gàkínì báyìí ṣe rí náà nìyẹn. Ẹ̀dá ìyẹn wá, àìṣe àjọ̀nú, àìṣe ṣe màláìka, àìṣe kankan. Nígbà tó bá ní gbòó sàmàlẹ̀ ẹ̀dá ń dàn mí ni, ẹ̀ ń tàn mí ni, gbòó sàmàlẹ̀ ẹ̀ ń tàn mí ni, bá sì ń tàn mí inú ọkàn ara tèmi, mi ò ní tara tèmi, mi sọ́sà kankan.
Mi ò ní tara Mọ́tàn mi èso kọ.
Nígbà bàbá tó bí mi sọ́sà, Bó ṣe lókun tó ní gbogbo ẹ̀ tó ẹ̀ṣẹ̀ ló pè ní òòṣà. Èmi ò dẹ̀ ní làtà bàbá mi ní ẹ wá ń pè mí ní òòṣà.